Fúnkẹ́ Akíndélé o. Láfúnkì dákun mọ́ gbóhùn ẹnu mi. Ìyéjìrẹ́ ara sókun tí ń jẹ́ dúnjọ́ bí. Ọmọ Akíndélé o. Tẹ́tínú bẹ̀lẹ̀ jẹ́ mọ́ gbóhùn ẹnu mi yẹ gbogbo everybody tó gba yagiyagi. Ńlẹ́ sinimá lọ. Àkú ojú lọ́nà behind the scene tí ó jáde sí gbogbo sinimá nílé lóko lódò lẹ́yìn odi. Ìyá mi súnmọ́ mi kó wá mọ̀ ṣe mi. Torí súnmọ́ nítorí ńlá mọ́ sí ẹni. Lẹ́ni wọn máa kì í yọ nígbè ìjẹgbẹ́jọgbẹ̀rìndínlógún. Ìkòdó ọ̀gá ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Olúfúnkẹ́ ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ onímọ̀lẹ́ àfẹlẹ́jà, ọmọ asámọ ní poríkì poríkì ẹsẹ̀, ọmọ àṣàlẹ̀ jẹjẹ ooo, bí ẹni òró bí ìrírí, bí 20, bí 30, bí 40. Aya ń bẹ nínú ilé àwọn bàbá tẹ̀yìn. Olúfúnkẹ́ òkú sẹ́ta takun Akíndélé o. Fúnkẹ́ Akíndélé máa ṣe fáàrí àtẹ̀yẹyẹ rẹ lọ, kínní kan ní ẹ ṣe síbò ṣe lè pẹ́lẹ́ ayé tó wá ní fojú kan sáré ọmọ kí ó tó lọ. Ìkòdú oríwù ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ líwẹ̀ líkoro, ọmọ sàgáhùn ẹ̀dọ́ ẹni àgbààgbà lúretí rẹ̀ lárí ìké nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Tí báńkì yìí lọ sílé àwọn bàbá tó gbé Ìkòròdú ọ̀gá, Ìkòròdú oríwù, òdó ló sa méjì yàyà fẹ́ lukú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹlúkú gbòòrò. Olúfúnkẹ́ ọmọ ẹlúkú gbòòrò tí ń jẹ́ ṣuṣu. Olúfúnkẹ́ ni wọ́n máa kì í nígbè ìjẹgbẹ́jọlá fún kí tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú mọ́ lójú.